Ta-da, ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Honestly, I really appreciate every single one of you. Thank you guys for joining me. Do not forget, for any of your advert, your support, your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to share it in the comment section area. Thank you once again. Let's get into it. I'm sure we all know Shina Peller. Shina Peller, he was formerly in APC, but he has migrated from APC to She is now in Accord Party. He migrated because he lost. He lost, he was Shina Peller, he dumped APC after he lost the primary election. He claimed that the primary election in his constituencies was rigged against him and also alleged an assassination attempt on his life. We all know the lawmaker represents Iseyin local government in Oyo State, and he contested for the Oyo North Senatorial District primary election against one Fatai Buhari, but he lost. So he was bitter that he lost, and then he said he wants to change party to Accord Party, and so that he can contest for the senatorial seat, because ó wà ní APC. Ó ṣe kí ni, ó wá ní òun fẹ́ kúrò ní honourable, òun fẹ́ lọ jẹ senate fún Ọ̀yọ́ State North secretariat, but ó wá ń contest against Fatai Buhari tí ó yẹ pé ìyẹn ti wà ń bẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, and they claimed in Ọ̀yọ́, àwọn ọmọ ọbẹ̀ yẹn, Òkè Ògùn and the rest claim pé Buhari yẹn ó ṣe kí ni, ó ń performed, that is performing. So ìwọ tó jẹ́ pé o ṣe honourable, àwọn ò rí anything nínú gbogbo 4 years tó fi ṣe honourable, àwọn ò rí nǹkan kan tó ṣe sí ìlú Ìsẹ́yìn gan, àbí débi pé ó fẹ́ ṣe sí gbogbo constituencies tí ó kù. Ó wá ní o fẹ́ ṣe kíni, o fẹ́ migrate láti ibẹ̀, o fẹ́ jump sí because APC gave you. And then he did one video, he's campaigning. He left APC because he lost. He joined Accord Party so that he can contest in Accord Party what he lost in APC. Ẹ wá wo fídíò kan.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. Our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest, now try the best.
Again.
Pàtàkì Ọ̀yọ́ State. Òkè Ògùn ò b'Ògbómọ̀ṣọ́ jà o. Òkè Ògùn ò b'Ògbómọ̀ṣọ́ jà o. Mo tún ń sọ dáadáa, Òkè Ògùn ò b'Ògbómọ̀ṣọ́ jà o. Kò ń ṣe competition láàrin Òkè Ògùn àti Ògbómọ̀ṣọ́. N tá a fẹ́ ṣe ni pé a fẹ́ ṣe déédéé, a dẹ̀ fẹ́ ṣe dáadáa. Tẹ́ bá ní wọ́n bá ní Ọ̀yọ́ State lénìí, tí gbogbo wa bá wo map Ọ̀yọ́ State, a rí wípé Òkè Ògùn gangan ni ẹ̀mí Ọ̀yọ́ State.
Ah ah, níbo ni Ìbàdàn wà?
Tá a bá fi airport wa tó wà lálákíá ká fi ṣe àpèjúwe, tẹ́ bá jáde nínú airport lálákíá, ẹ lè tí ì rìn 20 ìṣẹ́jú, ẹ ti dé Ọ̀ṣun State. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ bá rìn, tẹ́ bá bọ́ sí Dùgbẹ̀, tẹ́ gbàbẹ̀ bọ́ sápáta, látàpáta lè rìn 20 ìṣẹ́jú àti bọ́ sógùn State. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Tẹ́ bá wà ní Bẹ̀rẹ̀, tẹ́ bọ́ sọ́jà àbá, tá a fi bọ́ sórí ìta, tẹ́ bá ti bọ́ sí toll gate, a lè rí 20 minutes a tún ti kò ní Ọ̀yọ́ State. Wàláhì, Òkè Ògùn nìkan lẹ́lẹ̀ ti kúrò láti Ìbàdàn, tẹ́ gbà Mọ́níyà, tẹ́ wọ̀ sẹ́yìn, tẹ́ dẹ̀ máa lọ, tẹ́ lò bí wákàtí 5, 6, tẹ́ ti ṣùwánà Ọ̀yọ́ State. Ẹ tó bá wá ń wá lọ síwájú fún Ọ̀yọ́ State, yóò di dandan kó kọ́kọ́ wá lọ síwájú fún Òkè Ògùn. Ní ta bẹ̀bẹ̀ fún nìyẹn o. Àbẹ̀bẹ̀ eléyìí ò ń ṣe competition, ò ń ṣe competition rárá rárá, ìtorí wípé kí ni, àwa Òkè Ògùn, àsìkò ti tó láti mọ iyì ara wa. Ìntọ́lọ́hún ṣe fún wa lórí ọ̀rọ̀ Accord, Ọlọ́run ṣe fún wa nítorí pé Ọlọ́run fẹ́ fi iyì àwọn ìyà tó ti ń jẹ Òkè Ògùn wa látẹ̀yìn wá, Ọlọ́run wá fẹ́ gbé iyì lé wa lọ́wọ́. Tá a bá dìbò yẹn nínú ẹgbẹ́ APC, wọn ò ní mọ iyì wa. Wàláhì, tá a bá dìbò ní Ọ̀yọ́ State yìí tá a fi ń gbé gómìnà kan wọlé nínú APC, wọn ò lè mọ iyì wa. Tún tó dé tó ní kárí wùn yìí, torí iyì tọ́lọ́run fẹ́ gbé fókè Ògùn ni. Ẹ wá wo bọ́lọ̀ ṣe wá ṣiṣẹ́ nínú gbogbo ẹgbẹ́ tó wá wà pátápátá. Ọlọ́run wá gbé ẹgbẹ́ tó yẹ pé òun lẹ́gbẹ́ àkọ́kọ́. Wọ́n bá gbé ballot paper lẹ̀ báyìí, Accord òkè téńté ni. Àwa ṣe APC rí. Kí ni ìdí tá a ṣe fi APC lẹ̀? Nítorí wípé ó ti dá èmi lójú, President Muhammadu Buhari, nígbà tá à ń tún ẹgbẹ́ tò, wọ́n ní àwọn fẹ́ change style tó fi ń ṣẹgbẹ́ kó láti Àbújá lọ sísàlẹ̀, àwọn fẹ́ ṣe láti wọ́ọ̀dù lọ sókè. Gbogbo adẹ̀ ṣiṣẹ́. Nígbà tá a fi registration, àmúyàn láti polling unit, a parí registration, a ṣe congress ward, a ṣe congress local, títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣe rí èsì congress local yín? Ṣe rí èsì congress ward yín? Èyí já sí wípé títí di ọ̀la, àwọn tó wà ní ìsàlẹ̀ wọn ò máa fìyà jẹ wọ́n nu ẹgbẹ́ APC ni. N táwa ṣe kú òun bẹ́ẹ̀ nìyẹn. À ń fẹ́ ẹgbẹ́ tó jẹ́ wípé ó máa fààyè gba gbogbo àwọn ìyá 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 tá à ń wò yìí. À ń fẹ́ ẹgbẹ́ tó jẹ́ kó máa fẹ̀sìn tó máa fààyè gba gbogbo àwọn ọ̀dọ́. À ń fẹ́ ẹgbẹ́ tí ó jẹ́ wípé ó máa fi àyè gba òótọ́ àti dáadáa. Báwo ni káńsù 10 àti 3 wọ́n ṣe máa dùn nǹkan tí káńsù mẹ́ta dẹ̀ ti lọ lẹ́ẹ̀mejì, tí gbogbo ẹ̀yin dẹ̀ sọ pé tó gẹ́ wípé àlẹ́ àwa náà lọ́mọ ẹ lọ́mọ, wọ́n wá lọ yín lọ́wọ́ gbà fún káńsù mẹ́ta? Àwa yìí náà tí wọ́n pè lé ni wọ́n pè wá sẹ́yìn. Kò sí tí wọ́n fi fún wa tán. Wọ́n fún wa lówó, wọ́n ní adákẹ́ tá a bá jẹrú àràmù la jẹ. Ṣùgbọ́n lẹ́yìn tá a ṣe yìí, ẹgbẹ́ Accord tó ń gbélé wa lọ́wọ́ yìí, ẹgbẹ́ tọ́lọ́run fẹ́ fi gbé yìí fún wa ni. Ẹgbẹ́ APC tẹ́ ń ṣe tẹ́lẹ̀ àti APC ìgbálẹ̀ ni. Ṣe é mú gbálẹ̀ wá látọ̀run ni? Àtàǹpàkò yín kọ́? Àtàǹpàkò yín kọ́? Àní iṣẹ́ méjì tá a lè fi àtàǹpàkò ṣe ju ká fi dìbò lọ. Tá a bá dẹ̀ fẹ́ dìbò ń sìn, a fẹ́ dìbò láti fi àwọn tó bá yẹ sípò. Òun ni ẹnu ń tà wá yìí. Ọlọ́run tún wá tún fà pé ó tún ṣàpèjúwe ara rẹ̀ sínú ìrìn àjò wa, nítorí Ọlọ́run ọba òun ni Ọlọ́run ọba àsìkò. Wòlíì mi ò mọ̀, àfáà mi ò mọ̀, pásítọ̀ mi ò mọ̀ ibi tọ́lọ́ ń sá pamọ́ sí, ibi tọ́lọ́ ń fara pamọ́ sí, àsìkò ni. Òun ló jẹ́ pé mùsùlùmí tó bá yẹ àjíjọ ajílà láago 5:30 aláfẹ́ kí àsùbà.
Bá dago 2, aláfẹ́ káyìlá. Bá dago 4, àtọ́pá fẹ́ kí àlẹ́ àsárì. Àkì mọ́gìrìwì, àkì ṣáì. Àwọn Kírísítẹ́nì náà, bá di Sunday, ẹ̀ lẹ́ lọ ṣọ́ọ̀ṣì. Ló bá di Wednesday, àwọn kan láwọn ń lọ. Kí là ń kà tá a fi ń ka Sunday, tá a fi ń ka Wednesday? Ṣé àsìkò kọ́ ni? Àgbẹ̀ tó mú hóró àgbàdo kan tó rí mọ́lẹ̀, ṣé ńgbà tó tún dẹ̀yìn àsìkò kan náà ló tún wá kó mélòó mélòó? Àsìkò yẹn lọ́lọ́run tó wá fi ṣàpèjúwe sí ìdí ìrìn àjò yìí. Ó jẹ́ àsìkò tá a fẹ́ rìn ìrìn àjò, tá a fẹ́ jìjà òmìnira yìí, lọ́lọ́run fàsìkò kún òṣèlú fún wa. Ọlọ́run ti parí ọ̀rọ̀. Àtàpàkò ní lógo ẹgbẹ́ wa.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni? Ṣé gold lẹ rà ni? Ṣé bàtà lẹ rà ni? Ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
When all rules were broken, I mean broken, and then this Shina Peller was imposed on those four local governments by the APC in 2019 to represent them in Abuja. APC was good, oh, and all the people rallied round you for Shina Peller to win the election. Now, just because he lost in his bid to go to Senate, APC is no longer good. Can you imagine that? Are they not all the same? Shina Peller, do not start what you cannot finish, oh. Because what is the population of Okeogun compared with Ibadan? When you were elected as the honorable, you did not remember that Okeogun is the powerhouse, oh. But now that you lost out, you are now preaching, you are literally preaching hatred. How can you be saying Okeogun is the powerhouse of Oyo State? Where Ibadan is still existing? How is that possible? But let us ask Shina Peller, what is his achievement as the member of the House of Representatives that he was that is representing his constituencies? It seems he even have an hatred towards Ogbomoso because it's quite obvious.
And I believe the people of Okeogun will not allow you to brainwash them with this Okeogun local agenda that you are embarking on. Same you that your club in Lagos, people that don't have a car that is worth 100 million cannot come into your. I'm not sure you all know this club in Shina Peller's club, Kilos in Lagos. It is by the if your car is not from 100 million above, you cannot enter into the premises to park. And it's because you lose in APC, suddenly you are preaching a threat towards APC. The same APC that left people that were into it before you. They shanked many people, gave you a ticket in 2019. Suddenly, because you want to go higher, they say no, you cannot. It's not your turn. You left. You by force, by force, you say you want to contest the primary. You lost. Point blank, you lost. You now what? You now leave the group that you are. You left APC and enter Accord to contest for the same thing that you lost in APC. Now, it is sure that you will lose in this Accord as well. Now, if you lose in Accord, you will still now leave Accord oh, and still enter another one. You can imagine China. You are not even you are not consistent in the first place. Òkè Ògùn ló kàn, Òkè Ògùn wo ló kàn? Kí ni ìyàtọ̀ APC tí Shina Peller wà nù àti Accord tó bẹ́ẹ̀ lọ? What exactly is the difference between you and the APC that you are and the APC that you are talking about? Kí ni ìyàtọ̀? Kí ni ìwọ gan gbé ṣe nígbà tó wà ní seat tó wà yẹn? Kí ló gbé ṣe? Kí ló gbé ṣe nínú ìlú ẹ? Kò síná ní Ìsẹ́yìn o. It's from Ìsẹ́yìn. There is no light, single light in Ìsẹ́yìn. Kò sí nǹkan kan tó ṣe. Go to Ìsẹ́yìn, gbogbo ọ̀nà yẹn kò sí nǹkan tó dáa. Ìgbà tó ń represent ibẹ̀, kí ló ṣe síbẹ̀? You have no accolade. You don't need to do wahala like this if you have accolade. If you performed well, you would have gotten it in APC. If you did perform well, people will look at you and what and your achievement during that 4 years. The other guy, ṣé Buhari Fatah àbí kí ló ti ń pè, many people in Oyo State preferred that guy. Although the guy has gone two times, he wants to go the third time, which me I believe gbàṣọ ó jóyè ilé bàbá ẹ̀ ni, kó jóyè ilé bàbá ẹ̀ náà, ó ti ṣe lẹ́ẹ̀mejì. Yes, the people love him. Why? Because he's performing. Gbogbo àwọn ọmọ Òkè Ògùn, Ògbómọ̀ṣọ́, gbogbo wọn, Ọ̀yọ́, gbogbo wọn ń sọ̀rọ̀ bọ̀bọ̀ tó wà ní senator yẹn, ìyẹn Fatai Buhari. Gbogbo wọn ń sọ̀rọ̀ man yẹn dáadáa pé ó perform, wọ́n rí iṣẹ́ tó ṣe. Àwọn èèyàn like ẹ̀, wọ́n ní ó perform, pé wọ́n rí iṣẹ́ tí ọmọkùnrin yẹn tó ṣe. So it is not even that person running round that he wants to continue doing it. It is the people that are choosing him. Mi ò rò pé Shina Peller understand yẹn. It is the people that chose him. Ẹ̀yin ọmọ Òkè Ògùn, Òkè Ògùn ló kàn. Ǹlẹ́ o, Shina Peller ọlọ́wọ́ ọdán. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ ẹ̀ǹpọ̀ burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessed yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it Come and get your confirmed kayamata. Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +234 7063559591. Again, +234 7063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you You need to book for a consultation.